Débi kankan kò tó gba security, owó tó ti wọlé kò tó gba sójà tó máa máa ṣọ́ mi.
Chef Dami náà bá pariwo síta pé kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ràn wọ́n lọ́wọ́ o.
Honestly, you should please ẹ bá mi consider àwọn factors yẹn if you want to give Or appreciate it.
Àwọn fẹ́ gba bodyguard o. Ó gbẹnu tán o. Ó yà mí lẹ́nu o. Bodyguard lórí kíni? Kí ló gbé lẹ́tàn fẹ́ bẹ́ẹ̀ sọ? Àbí ìwọ náà fẹ́ máa sọ káàkiri? Ó dà pé mi gan ti ní ìdí bodyguard o, because kò tiẹ̀ wá yé mi mọ́ rárá láti rárá ni. Ṣé yẹn ní next thing tó yẹ kọ́ ọmọ yẹn ṣe? Nítorí Ọlọ́run, ẹ̀yin onímọ̀ràn, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má ti wọ̀, ẹ má ti lọ bí tí ò fẹ́, because ẹ ti ń gbọ́ ọmọ yẹn gan lọ bí tó ti kọjá level ẹ̀ báyìí, because I don't understand. Bodyguard lórí kíni? Kí náà fẹ́ bẹ́ẹ̀ sọ? Ìwọ gan ò tí ì mọ next thing to do. That is why it's good to plan before you do some certain things, because if you don't plan ahead, nǹkan tó irú nǹkan tó máa máa ṣẹlẹ̀ lélẹ̀. That is why I always say plan. Not until you have fame, not until you have money before you start planning. Plan ahead, plan before this thing happens. Ṣé ẹ rí ìyẹn yìí náà, rí nǹkan tí ọmọdá mi ń béèrè ń sìn. I'm highly disappointed o. I will not.